Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ó sì ní kí á máa bẹ. Abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde al-qiyamah. Èyí tí a ń fi bára wa sọ̀rọ̀ lásìkò yìí, òun náà ni ìpalẹ̀mọ́ àti pàdé oṣù ńlá, àlejò àgbà, àlejò àpọ́nlé, àlejò tí Ọlọ́run ọba yọ́nú sí tó nífẹ̀ẹ́, oṣù Ramadan, oṣù olóore, oṣù tí Ọlọ́run pa wá láṣẹ pé ní ká gbààwẹ̀, oṣù ká máa kírun pàápàá jùlọ lóru Ramadan, oṣù ká máa ṣe sàárà, oṣù ká máa kí alukur'an, torí nínú rẹ̀ náà ni Ọlọ́run ọba ti sọ alukur'an kalẹ̀ lẹ̀. Oṣù tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń pa àwọn màláíkà ní àṣẹ ìpè ní gbogbo lẹ̀kùn àbáwọlé àlùjánnà kí wọ́n sí lẹ̀lẹ̀. Oṣù tí Ọlọ́run ọba ń pa àṣẹ fún àwọn màláíkà ìpè ní gbogbo lẹ̀kùn tí ó bá wọ, tí ó jẹ́ àbáwọnú náà kí wọ́n ti pa. Oṣù náà ni Ọlọ́run ní gbogbo àwọn èṣù pátápátá, àti èṣù Nàìjíríà ni o, àti ti Ghana, àti ti Amẹ́ríkà, àti ti gbogbo kíbi, ẹ bá ń dẹ̀ wọ́n mọ́lẹ̀. Eléyìí ló fà á tó fi yàtọ̀ nínú àwọn oṣù táwọn àfáà fi ń pè ní àgbà olórí àwọn oṣù, oṣù Ramadan. Oṣù náà ti súnmọ́ báyìí, díẹ̀ ló kù, bóyá Jímọ̀ tí ń bọ̀ gbogbo wa àwa nínú àwẹ̀ kọ́ ló sì bá fi gbogbo wa. Ṣé wá rí oṣù yìí, ó yẹ ká lè gbáradì, ká múra, ká ṣe ètò tí ó ṣe aláǹfààní nínú rẹ̀, torí pé ní ó yàtọ̀ sí gbogbo oṣù. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó perí oṣù náà nínú Al-Kùránì, ó sì yàtọ̀. Ó ní ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo, àti ṣe lọ́rùn èèyàn fún yín ìpè ní kẹ́ gbààwẹ̀, bá a ṣe ṣe àwẹ̀ náà ní ọ̀ràn èèyàn fún àwọn àjọ tí wọ́n síwájú yín. Torí kíni? Torí kẹ́bà ní páyà Ọlọ́run ọba, àtẹ́kọ̀wà, ìpáyà, ìbẹ̀rù. Àìmọye tí ń gbààwẹ̀ tí ò ní páyà, àìmọye tí ń gbààwẹ̀ tí ó máa sọ̀sọ́kúsọ, àìmọye tí ń gbààwẹ̀ tí ojú rẹ̀ kò sí tí ò lè fi wò. Ó wá jẹ́ pé ní oúnjẹ nìkan àti mímu nìkan la kàkún àwẹ̀. Olóyìn ìfà tọ́pọ̀lọpọ̀ ó fi gbààwẹ̀, olómi lè gbà 40 ọdún tí ò tí ì rí gbà. Torí náà ńkọ́, ẹ jẹ́ kí a múra láti ṣe àwẹ̀ tọdún ní kó yàtọ̀. Tí ń bá ń tẹ̀ ń yàtọ̀, kí tọdún ní ó tún yàtọ̀ jù bẹ́ẹ̀ lọ. Oṣù alápọ̀nlé ni. Òjísálá Muhammad sallam ó kọ́ wa ní àdúà tá a bá rí oṣù tuntun. Eléyìí ìmọ̀ ń fún èèyàn ní ìbẹ̀rẹ̀ tó dáa tó bá rí, tó bá gbàdúrà náà. Bákan náà, ó yẹ kí a múra sí ìrun asámú, ìrun asámú. Òjíṣẹ́ ńlá Muhammad sallam ní ẹni wo ṣe nínú yín tó bá ilé kí ìrun asámú àti ìrun òru nínú Ramadan, Ọlọ́run ọba yóò forí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Bákan náà, ẹni bá gbààwẹ̀ Ramadan, àwẹ̀ tó pé, kìí ṣe láàbọ̀ láàbọ̀, Ọlọ́run ọba yóò forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Eléyìí ló fà á tí àwọn aṣíwájú wa tí wọ́n fi ń ka ìrun òru wọn ń kakún tó pọ̀, pàápàá jùlọ tinú Ramadan. Inú wọn náà ni àgbà náà wọn ẹni mọ̀ Abu Suleiman Ad-Darani, ó búra, ó ní tí ìbá jẹ́ ìpè ní ìrun òru tí ń kí, kò sí nǹkan kan tó jọ lójú ilé ayé, nǹkan kan táwọn èèyàn ń ṣe rọ̀bìrọ̀bì pé náà fẹ́ ní kò jọ lójú. Nítorí nífẹ̀ẹ́ ilé ayé ni pé ní ìmọ̀ ń jí lóru kó kírun fọlọ́run ọba. Mélòó nínú wa ní í ṣe báwọn?
Àfọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tí ó wáyé lóru. Bákan náà, Imam Hasan al-Basri, àgbà ẹnímọ̀, ó ní kò sí nǹkan kan tí ń ṣàdíwọ́ fáwọn èèyàn láti dìde láti kírun lóru àyàfi ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀ fúnra ara wọn ní ń fà. Ẹni tí ń bá ń tí ń ṣẹ̀ kò ní lè dìde lóru kó kírun. Torí náà ẹ dákun, ẹ já kíyèsí àárín dáadáa, ká kíyèsí àárín, ká rí pé ní à ń jí, à ń kírun. Ọlọ́run ọba wọn náà ní abẹ kó mọ́sà ìṣe gbogbo wa nínú àwọn tí wọ́n ó ṣe oríire, wọ́n ó ṣe kòńgẹ́rẹ́ nínú oṣù tí ń kalẹ̀kùn yìí, òun náà ni oṣù Ramadan. Àmín. We give thanks Almighty.